Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. So I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
To be a máa sọ fún obìnrin wa pé try to be a woman of yourself, so that tí ọkùnrin kan bá ṣe nǹkan kan fún ẹ, tọkùnrin kan bá ṣe nǹkan fún ẹ, kò ní break ẹ down, kò ní sọ ẹ́ sílẹ̀ kòtò, torí pé àìmọye obìnrin ló ti jìn sí kòtò ọkùnrin tí ò lè dìde mọ́. Àìmọye ọkùnrin ó ti jìn sí kòtò obìnrin tí wọn ò lè dìde mọ́. Tẹ bá rá àwọn ọkùnrin kan, wọ́n ti wá di angry dog. Àwọn obìnrin kan náà wà angry dog lórí ìkànnì tá a wà yìí, lórí black app tá a wà yìí. You will see them going here and there. Wọ́n máa attack àwọn ọkùnrin káàkiri, wọ́n máa attack àwọn obìnrin, àwọn ọkùnrin olórí burúkú yẹn. Àwọn obìnrin ẹlòmíà ti gbàgbé pé òun bímọ ọkùnrin, á dẹ̀ máa ṣépè àwọn ọkùnrin olórí burúkú yẹn, àwọn ọkùnrin wèrè yẹn, lórí burúkú gbogbo àwọn ọkùnrin. Ta ló ní bo ló ti mọ̀? Ta ló sọ fún ẹ bẹ́ẹ̀? Fásitì brọ́dà mi tó gbá ski mi ní wáyé tì. Ẹjọ́ ẹ, ọkùnrin lórí burúkú yẹn, kí ló dé fà á? Nítorí pé àwọn experience tí wọ́n ti ní, àwọn bitter experience tí wọ́n ti ní sọ́kùnrin, wọ́n believe gbogbo ọkùnrin ní ò dá, wọ́n believe gbogbo ọkùnrin lórí burúkú, wọ́n dẹ̀ máa ṣépè, wọ́n dẹ̀ bí ọmọkùnrin. How dare you? Ìyálájẹ́ ẹlẹ́wo, God bless you ma. Ẹ jọ, nígbà tó wọn náà bímọ ọkùnrin, tó bímọ ọkùnrin, tí wọn náà tó bímọ ọkùnrin, ṣé o lè gbà kan gbọ́mọ ẹ ṣépè? Torí pé àwọn kan ti wá bójú yín jẹ́ ń bì kan, ẹ wá máa, ẹ kàn máa sọ̀rọ̀, ẹ kàn wọ orí show mi báyìí, ẹ máa ní ẹ àwọn ọkùnrin yẹn, àwọn ọkùnrin yẹn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa caution ara wa, ẹ jẹ́ ká máa caution ara wa. Ibi táyé dé dúró lónìí, ó yẹ ká ti gbọ́n. Orí ìkànnì tá a wà yìí, ẹni tí ò bá ti gbọ́n ní social media tá a wà yìí, kò lè gbọ́n mọ́. Tọ́lọ́ máa fi dé, kò lè gbọ́n mọ́. Ẹ jọ̀ọ́, èmi máa ń fẹ́ kó jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run yẹ ká máa fi ṣàlékún pọ́n, kò ń ṣọ̀rọ̀ wa. Ẹ jẹ́ káwa náà máa gbọ́n, à ń ṣọmọdé mọ́. Ó yẹ ká ti gbọ́n nú, ká ti gbọ́n lẹ́yìn. Gbogbo tó ń dọ́kọ́ ni wúrà. Àwọn kan á kàn wá social media, kíní ti ń hang o, tap dáadáa, ó ti ń hang o. Àwọn kan kàn wá social media, wọ́n sọra wọn di nǹkan míì, kò sí nǹkan tán ní pera wọn. Ẹ̀yin ká máa rí wọn, ojú tẹ máa fi wọ̀ pé à, èèyàn gidi ni wọ́n, èèyàn gidi ni wọ́n. Nígbà tẹ bá máa padà rí wọn, ẹ wá rí i pé wọn ń ṣèyàn re, ẹ wá rí i pé wọn kì í ṣèyàn re. Kíní ti hang o, ó ti hang, àmọ́ tó ṣẹlẹ̀ o, ẹ má bínú ẹ̀yin ti Facebook o, ẹ̀hún TikTok wa ti hang. Adẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o tó wá ń ṣe báyìí. Ṣáà ní jáde báyìí ká padà wọlé. Ó hang pátápátá pátápátá ni. E don hang yo. Ẹ̀yin tí Facebook, ẹ má bínú o. Ṣó yé wa? Ẹ já máa sọ̀rọ̀ wa lọ. Tó bá dẹ̀ padà, tó bá padà wá, a máa wá tún. Àwọn àgbẹ̀ ọlọ́màjẹ̀ kan gbé wa lọ lórí ìkíní. Wow. Ó hang. Tẹ bá ṣì ń wóró mi, ẹ̀yin tẹ wà lórí TikTok, mi ìgbọ́n kankan mọ́, ó ti hang, mi ò rí yín mọ́ o. So ẹ jọ̀ọ́, tí a bá ti and wallet ṣe wà, ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ ra sà family nǹkan, ojú òní tiwa. Ṣó ti yé wa? Tí a bá ti ní àwọn experience kan pé bóyá obìnrin ni wá, tọkùnrin bá ti, tá a bá ti ní àwọn tọkùnrin kan tí àwọn kan, àìmọye ọkùnrin ti fóbìnrin lẹ́ pé àwọn kan ti ṣe fóbìnrin tẹ́ pé mental health obìnrin míì kò lè balance mọ́. At the same time, mental health ọkùnrin míì gan ò lè balance mọ́, tóun náà bá sọ experience ẹ̀ nípa obìnrin fún wa. Ẹ jọ̀ọ́, kíní yóò wọnú ara wọn ni. Obìnrin lèmi, ṣùgbọ́n mo bí ọkùnrin. Bẹ́ẹ̀ lẹ́yìn tẹ́ ń wò mí náà, gbogbo wa la ti ní experience in one way or the other. Even àwa tá a wà nínú marriage yẹn, we are still in it. À ń jà lójúmọ́, à parí ẹ̀, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Ẹlòmíì ò tán bá ní kẹlòmíì wá sọ tójú ẹ̀ ń rí, á ní alákàwọn àbúrò òun má má rí mọ́ ní. Ẹlòmíì tán bá ní kó wá sọ nǹkan tó ojú ẹ̀ ń rí lórí ọ̀rọ̀ marriage, á lóun ò ní marry mọ́ nígbèésí ayé òun ni. Ṣó ti yé wa?
Tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. A mà wá ṣe nǹkan báyìí, kíní mà ti lọ o. Kó tiẹ̀ dẹ̀ jẹ́ ká pa á àti ẹ̀rí pa, kò dẹ̀ wá kí hang báyìí o. Ṣé yé wa? Tẹ́ pé tẹ́lómi bá sọ experience ẹ̀ báyìí, ẹ wò pé kí ló ń wá nínú marriage yẹn. Ṣé ti yé wa? Ṣùgbọ́n Ọlọ́run ṣe oore kan fún wa. Ó fún wa ní oore ọ̀fẹ́ láti fúnra wa ní ayọ̀, láti fúnra wa ní ìdùnnú. Ṣé yé wa? Ó fún wa ní oore ọ̀fẹ́ láti fúnra wa ní ìdùnnú, tó yẹ pé o lè fúnra ẹ ní ìdùnnú. Ṣé yé wa? Ọlọ́run fún wa ní oore ọ̀fẹ́ kan wípé ǹjẹ́ close ẹ̀ náà ká wò.
Ẹ máa bínú sọ̀rọ̀, kò dẹ̀ da.
Ọpẹ́ o, a ti padà sórí ẹ̀hẹ̀, ó ti gbé wa padà síbẹ̀. Ẹ má bínú o, títí ó hang ní o. Ẹ ṣé o, ẹ jẹ́ ká power tap, ẹ jẹ́ ká power tap, ẹ jẹ́ ká power tap. Network yóò máa gbé wa lọ ni. Wọ́n ló ní kó má tiẹ̀ tí ì já wa. Ẹ jẹ́ ká power tap kó lọ, kó lọ fá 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 fá. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó lọ fá fá fá. Ẹ ṣé. Uncle Rex, brother mi ní wẹ́ẹ̀tì nígbà kọ̀ọ̀kan, ó jókòó tí ó ń tẹ̀ ní. Mo kúkú ń rí gbogbo ẹ̀ ń bí. Ẹ ṣé, ojú òní tì yín, brother mi àtàtà, má worry. Àjọlẹ̀pọ̀ ni Ọlọ́run bá ń gbọ́. Ṣó ti yé wa? Yes, I know, I know, I'm seeing it. Mo ń rí bí mo rí bẹ́ẹ̀ ṣe ń tap, mo rí gbogbo àwọn tó ń tap, gbogbo wọn náà ni mo rí, àtàwọn tí ò tap, gbogbo ẹ̀ ni mo rí ń bí. I trust you. Ẹ jẹ́ ká tap, ẹ jẹ́ ká tap, ẹ jẹ́ ká tap kó lọ, ká lè jẹ́ ká rí show yẹn ṣe. Queen Titi, you are welcome. Fancy Team, I can see you. God bless you, my brother. God, àwọn brother mi àtàtà, àwọn brother mi alálùbá, Ọlọ́run fi gbọ́ àwọn brother alálùbáríkà kan kẹ́mi tẹ́ pé mi ní wá yín tì wàláì. Àwọn ọmọ ogun, ẹni tí ó bá fẹ́ Àjíkẹ́, wàláì, àwọn tí ó gbowó orí nù wọ́n ti pọ̀. Àwọn tí ó gbowó orí Àjíkẹ́ pọ̀ o. Àwọn tẹ̀sán owó fẹ́ni tí ó fẹ́ mi bá wàláì yóò lówó lọ́wọ́ gidi, torí kówó yẹn lè kárí ilé. Odubella Olúwatóbi, God bless you, God bless you, God bless you, you are welcome. Ẹ kálẹ́, ẹ kúrọ̀ lẹ̀ ṣẹ̀ wá dáadáa. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ wọn lọ. Yes o, ah, I get it. Yes o, honey, you get plenty bros o. Àwọn brother mi pa, àwọn tí ó gbowó ọlọ́mọkùnrin ilé wọn pọ̀ o. So ẹni tí ó bá fàjìkẹ́ kó lówó lọ ni o, kó rò kó tó ṣe ni o, torí owó tẹ́ ẹ̀ ná, owó tí wọ́n ná pọ̀. So a ní sùúrù tá a fi rẹ́ni tí ó sanwó gbogbo lé ni, àbí Fancy Team, kò sí nǹkan tó ń àárọ̀ ìṣì káyọ̀tẹ̀. Ẹni tó bá lówó lọ tó lè kọ́ bí ilé epo mẹ́rin fún wa, ìyẹn náà ti tó wa. Bí ìbá tẹ wà náwó mọ́, ilé epo yẹn ti tó wa ná, àbí yẹn ti tó wa jẹ. So ẹ rí i pé relationship ọkùnrin àtobìnrin àbí family àbẹ́bí, èèyàn láti wà very very careful. Ẹni tó fi pé èèyàn ní ilé ní, ó lè dọ̀la kó jẹ́ pé another thing ni. Ó lè jẹ́ pé gbogbo time tó make ẹ happy yẹn, tó múnú ẹ̀dùn yẹn, ó lè jẹ́ pé ó fẹ́ gba nǹkan kan lọ́wọ́ ẹ ló ṣe ń make ẹ happy. Ó lè jẹ́ pé nǹkan kan ló fẹ́ derive ńbẹ̀. Ó lè jẹ́ pé nǹkan kan, àǹfààní kan ló fẹ́ jẹ lọ́dọ̀ ẹ tó ṣe ń make ẹ happy, and you won't know. Ìwà rẹ̀ rò pé bóyá ó nífẹ̀ẹ́ ni, ṣùgbọ́n nígbà tó bá gba nǹkan yẹn tán, nígbà tó bá rí nǹkan tó ń fẹ́ lọ́dọ̀ ẹ tán. Queen Àṣàkẹ́, God bless you. Mo rí àwọn náà ń tap, bó ti gbogbo ẹni tẹ́ ń tap yẹn, ẹ ṣé gan. Queen Títí náà ń tap, everybody mo tó ń tap, ẹ ṣé. Yẹ ẹ jẹ́ ká gbé wa débẹ̀, gbé wa débẹ̀, àti fẹ́ débẹ̀, ẹ gbé wa débẹ̀, kó lọ fà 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 fà. Ẹ ṣé. Ṣé yé wa? Ẹlòmíà rí pé torí pé ó fẹ́ gba nǹkan kan lọ́wọ́ ẹ, á máa ṣe kúkúrú kẹ́kẹ́rẹ́, á máa ṣe service, á máa kúrú, lá máa ga, wàá rò pé èèyàn ti tán. Àwọn tó wá nífẹ̀ẹ́ gan, wàá torí yẹn wàá tẹ́ lọ́wọ́ àwọn tó ní genuine love fún ẹ, wàá tẹ́ lọ́wọ́ wọn. Ṣùgbọ́n tó ń gbé fake love fún wèrè káàkiri yẹn, wàá rò pé yàn ni. O ò dẹ̀ ní mọ̀ pé torí pé àwọn fàyàyà bo búburú mọ́lẹ̀, àwọn ni wọ́n afọ̀yàyà gbáre lọ́wọ́ ẹni, wọ́n ní nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. That is why they are doing gbogbo kùrùkẹrẹ kùrùkẹrẹ ẹ̀ kínní kan ìgbà wo kan. Wàá rò pé yàn ti tán, wàá tún máa torí wọn máa bá àwọn èèyàn gidi jà nínú ayé ẹ̀. Wọn ò dẹ̀ ní nǹkan tó fẹ́ offer ẹ̀, just because of n tó fẹ́ gbà lásìkò yẹn, n tó ń torí ẹ̀ wúlò fún wọn ní time yẹn ló máa ṣe rò pé èèyàn gidi ni wọ́n. Tán bá ti lò ẹ́ tán, they will use you and dump you. Àwọn kan nìyẹn. Tó bá wá dump èèyàn tán yẹn, ìbànújẹ́ yẹn máa wá gborí ọkàn èèyàn. Àìmọye èèyàn ló ti ṣubú sínú àwọn nǹkan yìí tí ò lè dìde mọ́. Àìmọye àwọn èèyàn, àwọn tó dẹ̀ ń ṣe báyìí sínú ìgbésí ayé èèyàn, wọn ò mọ̀ pé kíní yẹn máa ń ní Part tó lágbára nínú ayé èèyàn. Gbogbo èèyàn kan lọ́lọ́run dá tó strong. Ẹlòmíì á ṣubú, kò ní dìde mọ́ láéláé. Ẹlòmíì á ṣubú, ibẹ̀ ló máa tán sí fẹ́lòmíì, torí pé kò ní ní opportunity, kò dẹ̀ ní ní agbára, kò ní ní strength àti dìde mọ́. Ṣé wa? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jẹ́ alágbára. Wà ń bẹ̀ fúnra ẹ. Try to make yourself happy anytime, anyhow. Má wo pé lágbájá kan ẹ̀ tó bá rí pé nìkan ti ń fún ẹ latitude, àbó rí pé relationship ẹ ti rí bákan, àbó rí pé àwọn tó jókòó tí àbáwọn tó fọ̀rọ̀ lọ bí tó ti ń ṣiṣẹ́, àbáwọn tó jẹ́ family ẹ, tó bá rí pé wọ́n ti ń gang up, àbí o ti rí pé nǹkan míì ti ń ṣẹlẹ̀ ń bẹ̀, jọ́ tètè prepare rẹ̀. Prepare yourself so that tí kíní bá máa ṣẹlẹ̀, kò ní break ẹ down, kò ní affect ẹ mentally, because ṣé ẹ rí mental health èèyàn, ó wà very very important. Tí nǹkan bá ti ṣe mental health yẹ, o ti ń súnmọ́ depression nìyẹn, wàhálà dẹ̀ ti ń dé nìyẹn. Ẹ jọ̀ọ́, inú mi dùn pé mò ń wọ́dà pé mò ń wo ọ̀gá mi lórí, ọ̀gá mi kan wà lórí show bí àwọn tó tún jẹ́ ọ̀gá tèmi wọ́n wà ń bí, wọ́n lè sọ fún wa. Tí èèyàn bá ti tó bá ti jẹ́ pé o ò ní self happiness, tó ò ní dùnú ara tiẹ̀ fúnra rẹ̀, tó yẹ pé àfi kéèyàn kan múnú ẹ dùn, òun retí kọ́kọ́ múnú ẹ dùn, òun retí kẹ́bí kan múnú ẹ dùn, òun retí kábúrò kan múnú ẹ dùn, you are doing yourself. Bẹ́ẹ̀ ni òun deceive ara ẹni, torí pé àwọn tó expect kan fún ẹ ní dùnú yẹn, tó wọn bá ti fún ẹ, tí ìwọ gan kò bá ní self joy yẹ, tó ò ní ìdùnnú, tó ò ní self happiness yẹ fúnra rẹ̀, o ti yes o, I trust you, ọ̀gá mi nu, ṣé ẹ wà mà o ti o o o ti o ti wọ́n gangan ti break ara ẹ down, wọ́n gangan ti o ti finish ara ẹ nìyẹn. That is life. O lè wà níbi iṣẹ́ kan, kó jẹ́ pé o lọ bá àwọn alágbàkó kan pàdé níbi iṣẹ́ yẹn, tí wọ́n máa jẹ́ problem fún ẹ, tó máa jókòó níbi bí ẹ pé inú ẹ ò ní dùn, wọ́n máa frustrate ẹ. Ó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ó máa ṣẹlẹ̀ níbi iṣẹ́, ó máa ṣẹlẹ̀ nínú ẹbí, ó máa ṣẹlẹ̀ nínú marriage. Tẹkutọkùnrin ò bá nídìí ẹ mọ́, á try láti frustrate life ẹ out of that marriage. Tí ò bá wá ní strength, tó ò ní strength, tó ò lọ́pọlọ lórí, tó ò ní self joy, àwọn èèyàn máa rí ẹ, máa ní iṣẹ́ sick, máa lágbájá sí, kí ló mú yín iṣẹ́ sick ni? Gbogbo èèyàn kọ́ ló máa dàbí ẹni tí ò ní rònú bíi tèmi báyìí. Má ti káǹkàrà $50 sọ́nù báyìí, èmi mò ń lọ́ ń tèmi nù. Ọlọ́mọdé ní rònú èèyàn ká àpamíyà mọ́ wá sáyé, èmi kọ́, ọlọ́mọdé ń dáràn. Bẹ́ẹ̀ ni má ti kó sàǹkàrà báyìí tèmi aláyẹ anybody, wàláyé kọ́mọ̀dà bẹ́ẹ̀ tí ò ní dáa fún kí aláwa kàn wá pàtẹ́ mi ò torí ẹnìkan wáyé. Dákun gbà wọ́n bí ọ, ṣé wọ́n bíyàn kan mọ́ ọ níbí? Wọ́n nìkan lọ dá wáyé wáyé tó wá ń wá ta ṣe wèrè káàkiri. Ẹ dákun, ẹ já sọ̀rọ̀ gidi fúnra wa. Bẹ́ẹ̀ ni nígbà tán bí ọ tán ṣe tí ìyá rẹ ṣe pọ́n tán bí ọ báyìí, dákun, ṣé wọ́n bí ẹnìkan kan mọ́ ẹni? Ṣé bí wọ́n nìkan náà bí? Ìwọ nìkan ló jáde nínú abẹ́ ìyá ẹ̀. Bẹ́ẹ̀ ni ìwọ nìkan ló jáde. Odùbẹ́là, God bless you, Olúwatóbi. Ìwọ nìkan ló jáde. Mr. Wálé, Mr. Wálé náà ti gbórí wọlé. Ya àwọn tàjíkẹ́ ti ń gbórí wọlé. Ẹ jẹ́ ká tap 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 tap. Ẹ jẹ́ ká tap ká tẹ̀ kọ́ wọ 10,000 náà. Yes o, 50,000 là ń lọ, àwọn 50,000 là ń lọ o. Tó ti yé wa, nígbà tó máa bí èmi àti ẹ, èmi àti ẹ la dá wáyé, àmẹ́nì kankan wáyé náà. Adélé ayé tán là ń wọ́yàn kunra, là ń wọ́rẹ̀ẹ́. Ẹ yẹ kí n ọ 60K, ok, ọ ní 60K là ń lọ. Ó dàgbà wọ 50 níjẹta, àwọ 50K níjẹta. Ee gẹ́gẹ́gẹ́, thank you, thank you for the gift. Ẹ ṣé gan ni. Nígbà tá adélé ayé tán yìí là ń wáyàn kan kúnra wa. Ìgbà tèmi àti ẹ ń bọ̀, èmi àti ẹnìkan la wà náà. Ẹnìkan kò bẹ́mi àti ẹ wá ń gbà tá àárín ìrìn àjò ilé ayé bọ̀. Yes, progress, yes, progress, progress, I trust you. Ìgbà tá à ń bọ̀ nílé ayé tí wọ́n gbin, tí wọ́n ya èmi, màmá èmi àti ẹ tán gbin tán bí wa, ìwọ nìkan ló dá bí ìyá ẹ̀ wá ní twins. Èèyàn mélòó ló wá níbejì? Èèyàn mélòó ló wá níbejì? Ìwé yẹn tẹ́ wá níbejì gan, ẹ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n bí Táyé, wọ́n bí Kẹ́hìndé ni. Ìyẹn ò ní kí wà wọn papọ̀, ìyẹn ò ní kí ṣe wọ́n jọ ṣe pọ̀. Mo lẹ́ni tó jẹ́ pé Táyé Kẹ́hìndé ni wọ́n, tí wọ́n dẹ̀ kí ń sọ̀rọ̀ dè ní wọ́n ń sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, Táyé Kẹ́hìndé ni wọ́n, wọ́n jọ bí wọn nínú womb kan náà, wọn dẹ̀ kí ń bára wọn ṣe, wọn kì í sọ̀rọ̀. Ìyẹn tún kọ́ ẹni yẹn ẹ̀ lè mọ̀ pé ìbejì ni wọ́n. Láwọn àti kejì àwọn láwọn ò kì í sọ̀rọ̀. Mi ì mọ ohun tó dà wọ́n pọ̀, wọ́n láwọn ò kì í sọ̀rọ̀. Ìyẹn kọ́. Ṣùtọ́ bá lè bí ọmọ kan náà nínú womb kan náà, tí ìyá rọbí tó bí ìbejì, tó bí kìíní, tó bí kejì, táwọn méjì òdẹ̀ kì í bára wọn ṣe. Ẹ jẹ́ ká tá, ẹ jẹ́ ká tá táwa ní tí ẹ jẹ́ ká tá, ẹ má yẹ ká stop tí ẹ má yẹ ká stop, ẹ ká stop tapping yẹn jọ, ẹ má stop, ẹ má stop, ẹ jọ, ẹ má stop, ẹ jọ. Tí wọ́n lè bímọ nínú womb kan náà, tí wọ́n dẹ̀ ní feelings fúnra wọn, Tí wọn ò jọ ní ìfẹ́ tòótọ́ síra wọn, wọ́n ní agape love, tí wọn ò ní nǹkan tó ń pè bẹ́ẹ̀. Jọ, who are you tó máa wá challenge ọ̀rẹ́ kan? Who are you tó máa challenge yẹn kan pé ẹnìkan ò love ẹ bó o ṣe love ẹ? Jọ, nígbà táwọn ìbejì tá a bí nínú womb kan náà, tá a fi abẹ́ kan náà tá a fi bí wọn, tí wọn ò nífẹ̀ẹ́ ara wọn déédéé, tí wọn ò nífẹ̀ẹ́ ara wọn bákan náà, báwo ló ṣe wá ń retí pé ìdùnnú ẹ gbúdọ̀ wà lọ́dọ̀ ẹnì kankan? How come? Bùsọ́lá Ológunṣẹ́ wà ẹ̀ra mà. Yes ma, ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta mà. Báwo ló ṣe wá ń retí ìdùnnú ẹ lọ́dọ̀ ẹnìkan? Ẹnìkan wá nìyẹn, ọkùnrin kan break heart òun, òun fẹ́ lọ kó sódò. Are you crazy? Ọkùnrin kan ṣe kinní kan fóun, òun fẹ́ lọ para òun, lọ gbé nǹkan jẹ. Ẹjọ́, ṣáwọn kan tún ṣì wà tọpọlọ wọn ò pé ni? Tó bá build ara ẹ dáadáa, wàá mọ̀ pé o wálé ayé títí ẹ, o dá wálé ayé ẹ. Nígbà tán bí ẹ̀wọ́ nìkan ló wá, o ò mẹ́nì kankan lọ́wọ́. Táyé Kẹ́hìndé tí wọ́n jọ bí papọ̀, wọn ò fẹ́ra wọn náà, wọn ò fẹ́ra wọn. Kálukú aṣayé ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ní. Kẹ́hìndé á lọ marry bẹ́ẹ̀, Kẹ́hìndé bíbí Táyé á lọ marry, Kẹ́hìndé náà lọ marry, torí pé Ọlọ́run kan wọ́n gbanú òbò kan náà wá ni. Ọlọ́run ò fàṣẹ sí pé kán fẹ́ra wọn. So who are you? Who born monkey yín? Who born monkey tèmi tí màá sọ pé ọkùnrin kan tí ìyá kan bí níbì kan tí mi ò mọ̀gbà tán wò ó dàgbà, ìyàwó ẹ tán bí tó mọ tó fi ṣe kékeré ẹ̀ tó fi dàgbà, ò mọ̀ ọ̀já tí ìyá ẹ̀ fi pọ́n, ò mọ̀ àbọ̀rẹ́ kan tí ò mọ ẹni tó bí, tó mọ bí tó ti rìn wá. Wàá wá pàdé ọ̀rẹ́ yẹn, ẹ wá ṣe relationship. Wàá wá pàdé ọkùnrin yẹn, wàá pàdé obìnrin yẹn, ẹ wá ṣe relationship. Wàá wá sọ pé irú ẹni yẹn ń fún ẹ ní problem, ó wá affect mental health ẹ. Ẹ jọ, ṣáà wà okay? Ṣáà wà okay? Ṣáà wà okay? Nítorí lè affect mental health èèyàn, òun lọmọ téèyàn bá bí, ọmọ tó bí nínú ẹ̀, tó bí, tó rán bí ẹni tí wọn náà wá bí yàn, tó wá wò pọ́ mọ́ mi. Ti yé yín? Tó bá ti dọ̀rọ̀ pé ọlọ́rẹ̀ẹ́ dé, àbí bọ́ ọ̀rọ̀ boyfriend dé, àbọ̀rọ̀ ọkọ dé, ẹ jẹ́ ká mú wọn níwọ̀nba o. Ẹ jẹ́ ká mú wọn, ká mú wọn níwọ̀nba o. Ẹ rí i pé láyé ọjọ́ sí, àwọn ìyá wa, wọn àwọn ò kí ń gbogbo ilé ayé tá a kà sí, àwọn ò kà sí, wọn mú wọn sọ di do or die affairs báyìí. Ẹ rí i pé ayé wọn rọrùn, ayé wọn rọrùn gbà yẹn. Kò sí pé wọ́n ń ṣọ́kùnrin kankan káàkiri, ń bolo wà, kí ló kàn wọ́n? Káyé ìgbà yẹn tí ò tiẹ̀ sí fóònù, bọ́kùnrin mẹ́yẹn kan wá lọ kó lọ lẹ́yìn, kó wọlé kó wọlé. Ẹlòmíì nìkan lè má rọ̀kọ ẹ̀ ǹjọ́ kẹta, wọ́n lè dé láì jọ́ kẹta lè ní àwọn business àwọn lọ yẹn ni, àwọn tí wọ́n kúrò lẹ́kọ̀ọ́, àwọn tí wọ́n lọ Badagry. Ọlọ́run ló ń ṣọ́ wọn láyé ìgbà yẹn. Kò sí fóònù wọ́n fi monitor wọn. Wọ́n dẹ̀ ń lọ, wọ́n wálé. Kò sí pé ṣé lọ sọ̀dọ̀ ya Múlíká, sọ́dọ̀ ìyá kinní kan ló lọ, kí ló kàn wọ́n? Ayé tiwa yìí náà ni, ayé tiwa yìí náà ni ká máa ṣọ́ fóònù káàkiri. Ta ló pè ẹ́? Where are you? Where are you coming from? Ó dẹ̀ ń affect wa mentally. A dẹ̀ sọ́ di nǹkan gidi, asọ́ di nǹkan gidi, asọ́daṣọ wa ń wọ̀ lẹ́wù lójoojúmọ́. Ẹ wo ibi tó bá wa dé, ẹ wo mental health wa, ẹ wo ibi tó bá, ẹ wo iye obìnrin tó wà ní psychiatric lénìí, ẹ wo iye obìnrin tí nǹkan tá à ń sọ ti affect mental health ẹ láwọn nǹkan tí ò ní, tí ò wà important ní life wa. Mi ní ká má love, mi ní ká má ṣe love wọn títí o. Ẹni tó bá love ẹni kò love. Tó bá ti rí pé ẹni tí mò ń kún torí ẹ̀ yóò kún torí mi, má kún torí anybody, please. Mo tún bẹ̀ wá ni. Ẹni tó torí ẹ̀ love, tó torí ẹ̀ ní headache yẹn, ẹlòmíà dẹ́ pé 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 ó lè pọ ọkùnrin, á pọkọ ẹ̀fọ́ 50 times, kò ní gbé. Ṣe ó wà níbì kan ni, ṣe ṣe kinní kan ni. Tó bá ti di kó tó fẹ́ máa affect mental health ẹ, parú ẹni bẹ́ẹ̀ tí má pè mọ́, má kú nítorí èèyàn kan. Wọ́n ní bóbìnrin kan bá torí ọkùnrin kan kú, ẹgbẹgbẹ̀rún wá tutọ́ sí sàárè ẹ̀, tí wọ́n tutọ́ sí báyìí pé àkútúkù ẹ lọ́nà ọ̀run, wọ́n tó kọ́ lòjà àfọkọ̀ rẹ̀ ń jò ní ọkọ̀ ẹ̀ náà láti ń dóyè. Wọ́n tún dó ẹlòmíì lórí sàárè yẹn wà láì tí kankan ò ní ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ mo sọ fún yín, tóyìn kan bá torí ọkùnrin kan kú, wọ́n ó tún wá dó àlè, wọ́n wá dó àlè lórí sàárè obìnrin yẹn pé èwo ni àmọ́ bó ní mọ́dòbò ni èèyàn ni mò ń dó lórí sàárè rẹ yìí o. Ó yá, bóde kó wá sọ̀rọ̀, bóde bọ́ta kó wá sọ̀rọ̀. Wọ́n á tún dóyàn lórí sàárè yẹn. Ìyẹn máa ń kọ́. Ẹ dákun, ṣé òkú tó ti kú, ṣé a mọ̀ wẹ̀yìn wò? Ẹ jẹ́ ká power tap TikTok, ẹ jẹ́ ká power tap TikTok, ẹ power tap, ẹ jọ, ẹ bá power tap, ẹ jọ, torí Ọlọ́run, mo bẹ̀ wá ni. 10,000, ẹ ká tẹ̀ kọ́ wọ 10,000 náà. Tá bá wọ 10,000, á lè máa ṣe díẹ̀ díẹ̀. 10,000 là ń lọ, ẹ jọ̀ọ́.
Wọ́n ní mọ́dọ̀ mi, mọ́dọ̀ ìyàwó mi, ó bó tiẹ̀ ló máa fọwọ́ mú. Mi ò ní kọ́ ọkùnrin wá ṣèranù. Ọkùnrin tó bá nífẹ̀ẹ́ kò ní ṣèranù. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ, ọkùnrin tó bá nífẹ̀ẹ́ kò ní fi ẹ́lẹ̀ kó lọ máa dódòkúdò ń ta. Tẹ bá rọ́kùnrin míì, ẹ lọ máa rí àwọn tó ń dó níta, àwọn tí ò wọ́ ti ìyàwó wọn náà máa dó. Tó bá ti nírú ọkùnrin bẹ́ẹ̀, is a complete useless man. Forget about him. Kó pátì sẹ́gbẹ̀ẹ́ kan. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ. Tó bá ti níṣẹ́ lọ́wọ́ tó dáa ṣẹlẹ̀ mi, mo ìwà yìí ń dá, ṣùgbọ́n lè jẹun tí ò dáa. Tí n bá wà nínú ìgbésí ayé yẹn, tí mi ò bá ti rí pé mi ò ní ẹni, ò ní audience fún mi, kò ní mi ní special, báwo mo ṣe lè sọ, ẹ̀yà mi lóyìnbó tí mo lè lò, tí n bá ti rí pé mi ò sí ní special place nínú life ẹni yẹn, mo máa mọ̀, mo máa mọ̀. How dare you? Màá wá máa pè yín, máa pè ẹ́ lẹ́ẹ̀kí, máa pè ẹ́ lẹ́ẹ̀kejì, o ò ní lè return calls mi. Màá máa pè ẹ́, ọlọ́mọ jẹ́ ń pè yẹn rú, ọlọ́mọ jẹ́ ń dáràn gbèsè ayé mi. Ọlọ́run, Ọlọ́run ṣe rí, àwa la máa ń ṣera wa níṣekúṣe nígbà míì. Bẹ́ẹ̀ ni, àwa ẹlòmíì ló máa ń downgrade rẹ̀, ó máa ń downgrade rẹ̀. Tó bá ti ní pé ọkùnrin jù, tó bá ti pọ̀ ọkùnrin pọ̀, even kó ṣọkọ ẹ̀, tó bá ti pé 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 tó di pé òun fi fóònù lé káàkiri yẹn, ó máa misuse opportunity yẹn ni pé ẹ ó like òun, ó like òun. I'm telling, á máa ṣe kinní yẹn fún ẹ, lá máa fọ́ ẹ lórí. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ, wèrè náà fi máa wèrè. Tó bá tí wọ́n bá ti gbé wèrè dé, ìwọ náà má pè mọ́, má pè, má pè. Ọkùnrin hate àfojúdi, kẹ́ ẹ fojúdi wọ́n yẹn, wọ́n hate ẹ̀. Tó bá ti rí bẹ́ẹ̀, even obìnrin tẹ́kọ̀bìnrin ló bá ti ń lékiri lékiri tí ò dẹ́ lóhùn yẹn, ìwọ kàn fi sílẹ̀, má pè mọ́, wàá rí. Ọláyẹmí Ọláyínká Adépìtàn, God bless you ma. Má pè mọ́, má kún torí èèyàn kan. Ẹ jọ̀ọ́, ìfẹ́ ò ní ká kú nítorí ká kú fúnra wa. Ìfẹ́ ò ní ká kú. Ẹ jẹ́ ká jọ mọ iye ara wa ní. Wọ́n ní you men don't give you attention. Wọ́n ní you men don't give you attention. Mi understand. Ẹ bá mi kọ comment dáadáa. You men don't give you attention. Pé bó mi ò pọ̀ tó bá wọn, ẹ má mọ̀ dà mí lórí irú. Ṣé pé àwọn ọkùnrin yìí wọn kì í fún wa láttention, àbí ṣé kò tẹ́ mí nìyẹn? Ẹ gbọ́, tá bá ní kóbìnrin máa sọ nǹkan tójú wọn rí. Bẹ́ẹ̀ mo sọ fún yín, tẹ́ bá ti fọ́kùnrin mi láttention jù, á take yín for granted ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, á take yín for granted. Yes, yeah, okay. Only I mean you men don't, yeah. Ṣé you mean, yes ma, I mean you mean men don't give you, yes. Lọ́pọ̀lọpọ̀ gbà, obìnrin, ọkùnrin míì wà tó mọ iye obìnrin o. No, ẹ má yẹ ká rubbish gbogbo àwọn ọkùnrin. Mo máa sọ pé ọkùnrin ọkùnrin làwọn ọmọ mi, mi lóbìnrin, mi ò lè. Mo máa ń sọ tó ẹ lè wà lábẹ́ ibì kan kó máa ṣépè fọkùnrin. I will never never take that. O lè wà lábẹ́ show mi kó máa ṣépè fọkùnrin, mi ò ní gbà. Gbogbo ọkùnrin kọ́ o, ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé wọn ò lè ṣe ebòlò wọn kó má rùn gbẹ́. Ẹ ṣe, wọn ò lè ṣe ebòlò àwọn ọkùnrin míì kó má rùn gbẹ́. Ọkùnrin míì ò lè, ẹlòmíì wà nínú marriage mi tó jẹ́ pé ó kàn gbà fọlọ́run ni ló kàn fi ní ìsinmi pé kí ló ayé fẹ́ máa sọ, ṣé òun fẹ́ káwọn ọmọ òun dálẹ̀ ni, ṣé òun fẹ́ ṣe gbá kan ni. Òun lẹ́lòmíì ṣe wà nínú marriage mi. Ọkùnrin míì náà wà nínú marriage mi pé kí ni káwọn èèyàn máa sọ, wọn lóun tó ti kọ obìnrin eléyìí lẹ̀, obìnrin tó ti fi wọ́n lẹ̀. Òun lẹ́lòmíì ṣe wà nínú marriage mi lénìí. Wọ́n ní you are right, give yourself respect, make sure you can stand on your own, have stable job. God bless you. Tinúadé Ọlá mi ní wáyé tí my sister, olórí gbogbo ẹ̀ nìyẹn. Ẹ comment yẹn ti kó gbogbo ẹ̀ tán. Wọ́n ní you are right, give yourself respect. If you call yourself a woman, a woman, a mother, please kindly give yourself a respect. Ẹ jọ̀ọ́, gbogbo ìgbà kọ́ ni èèyàn máa ṣe bálabàlá, máa ṣe bálabàlá. No, tó bá ti rí pé ẹni tó wà nínú life ẹ̀ kò fún ẹ ní respect, kò fún ẹ fúnra ẹ, ìwọ gangan fún wa respect yẹn kò fúnra ẹ jọ̀ọ́. Njọ́ tó bá ti fúnra ẹ ní respect, they will surely give you that, they will surely give you that respect. Ìbá ṣe ibi iṣẹ́ ló bá wà, pọ́n rẹ lé, má ṣe dáadáa, má bá wọn dá sọ̀rọ̀ wèrè gbogbo, má nǹkan tí ò yẹ kó rẹ́rìn sí, má rẹ́rìn sí. Be matured in anything you are doing, even nínú relationship, nínú marriage. Tó bá ṣe bálabàla, ọkùnrin á ṣe bálabàla pẹ̀lú ẹ. Bẹ́ẹ̀ ni, tó bá ṣe bálabàla pẹ̀lú obìnrin, obìnrin á ṣe bálabàla pẹ̀lú ẹ. You are a man, you want respect, you want honour, please kindly give it to yourself first. Má retí kẹ́nìkan kọ́kọ́ fún ẹ, ìwọ ni kó kọ́kọ́ fún ẹ ní respect. Kí ló ń ṣe? Kí ló ti hang again? Ìwọ ni kó kọ́kọ́ fún ẹ ní respect.
Má retí pé anybody fẹ́ fún ẹ ní respect. Jọ, má retí ẹ̀. Ìwọ ni kọ́kọ́ fún rẹ, kọ́kọ́ fún rẹ ní respect yẹn, kọ́kọ́ fún rẹ ní regard. Àwọn ọkùnrin wa tẹ̀ ń wò yẹn, ẹ̀rí ọkùnrin míì, ẹ̀rọ ọkùnrin míì tó yẹ pé tẹ bá rí ìyàwó ẹ̀, tẹ bá rí ìyàwó ẹ̀, very pretty, very beautiful, ẹ wá lọ máa ríru ọkùnrin yẹn, ẹ wá lọ máa ríru ọkùnrin yẹn, ẹ wá lọ máa wọ àwọn tó máa máa tẹ̀lé káàkiri. Obìnrin ìyàwó ẹ̀ á máa wo rẹ̀ pé ẹjọ́ ṣóun ò dáa ni. Ìyàwó yẹn á máa wo rẹ̀ pé ṣóun ò dáa ni nígbà tó bá rí irú ẹni tí tọkọ ẹ̀ tún gbé káàkiri, bí ìyàwó ẹ̀ ṣe dáa tó. Ẹ wá lọ rí ìgbékúgbé, useless thing kan lọ́kọ ẹ̀ máa lọ máa gbé káàkiri. Àwọn bíi rag, àwọn bíi èkísà lá máa gbé káàkiri. Ṣé òkúbìnrin yẹn láti jókòó kó síta rẹ̀ dáhùn, kó wò pé ṣé òun wà òkè bá ọkùnrin wọn kọ́ bá tiẹ̀ máa wá yànlè, ṣírú ẹni tó yẹ kó máa gbé káàkiri lélẹ̀? Tó bá ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ àti ní problem yẹn, you have to sit yourself down and get yourself right pé kí ni ó wrong níbì kan. Wọ́n ní yes, if you don't have a good job and you are rich, your husband or boyfriend will be running after you and respect you. God bless you. Ọláyẹmí Ọláyínká mi ní wáyé tì. Ẹ rí i pé gbogbo obìnrin sìn, àwọn obìnrin ti níṣẹ́ lọ́wọ́. Ayé ìgbà kan táwọn obìnrin ò níṣẹ́ lọ́wọ́, òun náà ti fi trauma bá ayé àwọn obìnrin jẹ́, tó yẹ pé obìnrin míì tẹ̀bùtọ́ kò bá tí ọkọ ló máa fún lówó oúnjẹ. Ṣe nǹkan tó lè máa fún yàn lówó oúnjẹ, tó bá ń tẹ̀yàn mọ́lẹ̀, tó bá ń ṣe èèyàn báṣabàṣa, èèyàn ò ní lè sọ̀rọ̀ láyé ìgbà yẹn. Òun làwọn wọn fi sọ pé àwọn obìnrin ò ní regard mọ́ láyé òní, láyé òde òní. Kò dẹ̀ rí bẹ́ẹ̀. Kò ṣe pé àwọn obìnrin ò ní regard, torí pé ayé ìgbà yẹn, ẹ jẹ́ ká power tap lórí tí, ẹ jẹ́ ká power tap, ẹ jọ̀ọ́. Ayé ìgbà tí wọ́n ń sọ yìí, ẹ jẹ́ ká power tap, torí ẹ̀ ní kíní yẹn ṣe ń sì, ẹ jẹ́ ká power tap gan, ẹ jọ̀ọ́. Ayé ìgbà tí wọ́n ń sọ yẹn, torí pé àwọn obìnrin gbà yẹn, àwọn ọkùnrin ló máa raṣọ fún wa, wọ́n máa fún wa lówó oúnjẹ, wọ́n máa ṣe gbogbo ẹ̀ fún wa. Òun ni àwọn ọkùnrin yẹn fi wọ́n fi rán ẹlòmíì lọ sí grave. Ṣe ìpóbìnrin míì ó mọ̀ pé tọkọ bá yàn àlè, òun ò gbúdọ̀ sọ̀rọ̀, owó oúnjẹ ò láti yẹ nìyẹn. Tí ò dẹ̀ sí nǹkan tó fẹ́ jẹ, kò sí nǹkan tó fẹ́ fọ́mọ ẹ̀, ṣe nǹkan máa fi ṣoṣùn, á fi para ni. Ṣùgbọ́n obìnrin tó jẹ́ pé ó níṣẹ́ ẹ̀ lọ́wọ́, ó níṣẹ́ lọ́wọ́, tó yẹ pé tọkùnrin yẹn bá mẹ́sàn, ó lè bọ́ ọmọ ẹ̀, ó lè bọ́ ọmọ ẹ̀ lọ́sẹ̀ kan, ó lè bọ́ ọmọ ẹ̀ lóṣù kan. Ṣe mọ̀ pé obìnrin yẹn máa ní kò gbọ́ràn, wọ́n ní kò gbọ́ràn, wọ́n ní láfojúdi, ó bàjẹ́. Nítorí kí? Nítorí pé ó mọ̀ pé kò ní gba nonsense. Ní tí ẹ máa ṣe fẹ́ni tí ò níṣẹ́ lọ́wọ́, ẹ lè ṣe fẹ́ni tó níṣẹ́ lọ́wọ́. Irú ẹni yẹn kò ní ríro. Ṣé láwọn tí ò níṣẹ́ lọ́wọ́ láyé ìjọ́un yẹn, àìmọye wọn náà kú dànù. Bẹ́ẹ̀ ni tí wọ́n kú, tọkùnrin rán wọn lọ sínú kòtò, tí ìbànújẹ́ ojoojúmọ́ tó ń jírí tó rán wọn lọ. Gbogbo èèyàn kan ló lè stand ẹ̀. Kóbìnrin máa mọ̀ pọ́kọ wọn níyàwó, ó ní girlfriend bíi mẹ́ta, bíi mẹ́rin, tó dẹ̀ ń threaten life ẹ̀, tó dẹ̀ fi ṣe girlfriend á fi ṣe yẹ̀yẹ́, ọkọ náà fi ṣe yẹ̀yẹ́. Mo mọ ọkùnrin kan tó yẹ pé á máa threaten ìyàwó ẹ̀ nínú ilé pé ò lọ àwọn ẹgbẹ́ ń ta, ò lọ àwọn òṣì tó ń ṣe, lọ àwọn ẹgbẹ́ ẹ̀, ò lọ àwọn ẹgbẹ́ ẹ̀ tó ń ṣe, àwọn obìnrin ẹgbẹ́ ẹ̀, kó lọ nǹkan tó ń gbé ṣe ń ta. Ẹ jọ̀ọ́, irú ọkùnrin yẹn, obìnrin tó ń sọ bẹ́ẹ̀ fún lójoojúmọ́ pé you are a failure, lóṣì ní ẹ́, wọ́n tó wọ mọ̀ nǹkan tí mo wá dọ́dọ̀ ọrú ẹ̀ yìí tí ò dẹ̀ ní means mi. Obìnrin yẹn ò níbi tó fẹ́ lọ, kò ní means mi. Ó dẹ̀ jókòó sínú trauma yẹn tí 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 ìmí àlá hypertension míì máa kú síbẹ̀ ni. Ẹ̀kọ́ gbọ́ kóbìnrin míì kú, ẹni mọ̀ pé kí ló ṣe. Àwọn trauma tó face, àwọn ìbànújẹ́ tó face nínú marriage yẹn, òun ló rán ní kòtò kíákíá láti lọ. Ó ṣẹlẹ̀ sáwọn ọkùnrin míì náà, ó yẹn ló ti ẹ̀ pọ̀ jù lóyìnbó ń bì, láwọn ọkùnrin tó yẹ pé ìyàwó wọn, ọwọ́ àwọn ìyàwó wọn gòkè ju tiwọn lọ. Mo máa sọ fáwọn ọkùnrin tó bá súnmọ́ mi, má ranjú ràn gàndàn kalẹ̀ débi tí ọwọ́ obìnrin máa gòkè ju tiẹ̀ lọ. Wọ́n sọ pé ọkùnrin orí náà fi wọ́n ṣe kọ́lọ̀ má jẹ́ kẹ́yìn ọkùnrin wa lọ́hùn ní jẹ́ kẹ́ ẹ dìrò. You should be in control. Tó bá ti di pé ọwọ́ ọkùnrin bá wà lábẹ́, tó yẹ pé obìnrin ló ń ṣe, ọkùnrin yẹn ò ní kò ní lẹ́tọ̀ọ́ sí right ẹ̀, kò ní mọ tó tó yàtọ̀ sí nǹkan tí ò tọ́. Obìnrin á máa tẹ̀ mọ́lẹ̀, obìnrin á tẹ̀ mọ́lẹ̀, kò ní lè sọ̀rọ̀. Trauma ló máa parú yàn bẹ́ẹ̀. Lè ṣe máa ráwọn ọkùnrin mi tó máa ná wọ́n fọ́ra wọn lórí, wọ́n fìbọn fọ́ra wọn lórí, wọ́n yinra wọn yìnbọn. Kí ló fà á? Ẹ jẹ́ ká power tap àtàwọn àǹtí, ẹ jẹ́ ká power tap, ẹ̀jọ̀ ẹ̀dígbó tí ń ṣe, ó ti ń better. Ẹ jẹ́ ká power tap. Kí lè rò pó fà á? Tó bá ti di pọ́kùnrin ò lè ṣọkùnrin, ọkùnrin yá wá máa rí i pé ìyàwó òun ló ń rìnrìn ìyà yìí.
Ẹ wọ ọjọ́ kan, wọ́n sọ sórí kan fún mi wípé obìnrin kan á dágbére fọ́kọ ẹ̀, á lóun lọ síbi iṣẹ́, kò ní lọ ibi iṣẹ́. Ọkọ á máa wá káàkiri, ọkọ á máa wá, ọkọ á máa dààmú kiri, á máa dààmú kiri. Ẹ mọ́rú kíní yẹn, kóbìnrin máa dààmú kiri lórí ọkọ. Ẹ mọ̀ bí tension yẹn, àwa náà ti ṣerú ẹ̀ rí o. Ẹ mọ̀ bí tension yẹn ṣe máa ń rí. Wọ́n ní máa yára gbé mọ́tò, á máa wá, á máa yá wá yàwó ẹ̀ kiri, á máa wá káàkiri ibi iṣẹ́, kò ní bá ń bẹ̀. Ẹ wo irú tension tó máa wà lára ọkùnrin yẹn time yẹn. Ẹ wo irú tension yẹn. Ṣé ẹ mọ̀ pé ikú ò jìnnà sílùú ẹni bẹ́ẹ̀? Tírú yẹn bá lọ ní accident lójijì, ó lè ní heart attack, torí pé ìyàwó yẹn ò múnú ẹ̀ dùn, ìyà kò rí ìdùnnú nínú marriage ẹ̀, nítorí pé ìyàwó yẹn ò nífẹ̀ẹ́ mọ́, òun ló sì nífẹ̀ẹ́ nìyẹn. Ìdùnnú ẹ̀ yẹn, ó ti wá há sọ́wọ́ ìyàwó ẹ̀ yẹn. Ẹ mọ̀ pé téèyàn bá ti wà nírú situation yẹn, problem ńlá ni. Tí dùnnú ẹ, tí ayọ̀ ẹ bá ti lọ há sọ́dọ̀ ẹnìkan, tó ò tètè gba nǹkan yẹn padà, you are in trouble. Ọlọ́run, bàbá ńlá ṣòro ńlá gbà ní. Ẹ jẹ́ ká power tap àti TikTok, TikTok, ẹ jẹ́ ká power tap, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ ká power tap, ẹ ṣé. Tá bá ti wọ 10,000 sí, ó máa stable, ó máa ṣe dáadáa. Ẹ jẹ́ ká wọ 10,000. Tó o bá tètè gba ìdùnnú ẹ padà, kó o tètè gba ayọ̀ ẹ padà, problem ni. Ṣe rí nínú ìrìn àjò ayé, a lè rìn bákan náà. Bẹ́ẹ̀ mi ṣe rí, bẹ́ẹ̀ kọ́ lọ́rẹ́ mi ṣe máa rí. Nítorí mi ń fèsì kọ́ lèmi máa fèsì. Tó bá fẹ́ fi life tọ̀rẹ́ ẹ fẹ́ fi compare tiẹ̀, a máa ní problem, a máa ní problem. O ò lè compare pé ẹ lọkọ ọ̀rẹ́ mi ṣe ṣe lọkọ tèmi náà, problem máa wà ju wàá fi rẹ sínú àdánwò ayérayé ni. Àbí ọkọ ọ̀rẹ́ mi fẹ́yàn kúkúrú, ó fẹ́yàn gíga, ó fẹ́ kinní kan, ìwọ náà wà lọ fẹ́yàn gíga, gbàgbé, ó ti módo, ó ti módo. Ìtọ́kọ tọkọ tí ọ̀rẹ́ ẹ máa ṣe kọ́ lọ́kọ tí ẹ máa ṣe. So tá a bá ti wá lọ rí pé a ti há sínú àdánwò yẹn, bóyá ẹ ti rí pé ẹni tẹ́ ẹ bá da nǹkan pọ̀ yìí, lọ́pọ̀lọpọ̀ gbà ẹ máa ti wà nínú ìrìn àjò yẹn tó kéèyàn tó mọ̀ pé èèyàn ti miss road. Bóyá ọkọ tí mo fẹ́ ni o, bóyá ọ̀rẹ́ tí mo ní ni o, bóyá ẹ̀gbọ́n tí, bóyá ẹbí tí mo wọ̀. Ìgbà míì èèyàn máa rí rẹ̀ nínú ẹbí ẹ̀, wá rí pé wrong family ló wà. Kò sí nǹkan tó fẹ́ ṣe sí. Thank you, ẹ ṣé. Àwọn èèyàn tí bá power tap dáadáa, yes, ẹ ṣé gan ni, ẹ ṣé. Ẹ má jẹ́ ká stop, ẹ jẹ́ ká tẹ̀ dáadáa, ẹ jẹ́ ká tẹ̀ kó lọ fà, ẹ má jẹ́ ká dáwọ́ dúró, ẹ ṣé. Tó bá ti lè rí pé o ti miss road báyìí, just make sure kó o dúró dáadáa, kó o dẹ̀ stable, kó o dẹ̀ wá joy, kó o wá ìdùnnú yẹn fúnra ẹ níbi tó bá ti lè rí. Òun ló fi lè ṣe, òun ló fi ní miss ẹ̀ láyé. Bẹ́ẹ̀ mo sọ fún wa. Lọ́pọ̀lọpọ̀ gbà, àṣeyọrí ẹlòmíì, àṣeyọrí ẹ̀, success ẹ̀ ńgbà míì á wà derailed, á wà disturbed, nítorí pé ó ti miss road. Nǹkan kan ti dàgbé sí ayé ẹ̀rú, ọ̀rọ̀ ẹ̀ ti dàrú lójú kan. Ibi tá a bá ti get it wrong yẹn, tí a bá tètè pera wa padà, tá a bá fi lè miss àwọn opportunity kan, ti miss it for life nìyẹn. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Thank you, thank you, thank you, thank you. Ó ti miss it for life nìyẹn. Àìmọye àwọn èèyàn mi lè pé ibi tí ó yẹ kán wà lẹ́nìí kan náà wà yẹn, tí wọ́n ti miss àwọn ọ̀nà kan, wọ́n wá miss ẹ̀tọ́ yẹn, wọ́n tètè pera wọn padà. Ṣẹ̀bílì pẹ̀lú mi, ó rí iṣẹ́ ìlọ́jọ́ kan, ọmọbìnrin kan, ó lóun fẹ́ yàn kan, wọ́n á fẹ́ máa yẹn, onímọ̀ yẹn, ó lóun lòun nífẹ̀ẹ́, oní kò nífẹ̀ẹ́ òun, ó lóun bímọ kìnní, òun bímọ kejì. Oníṣẹ́ wọn pé máa yẹn á dẹ̀ tó sì máa wá obìnrin kan tó fẹ́ fẹ́ tipẹ́tipẹ́ yẹn, ó dẹ̀ tó sì ń wá obìnrin yẹn lọ. Ibẹ̀ lọ́kàn máa nìyẹn wà. Tó bá ti ń wà áfítà èèyàn kan, tó bá ti di pọ́tọ̀ níbi tí ìfẹ́ ẹ̀ wà, má force ara ẹ̀ mọ́rú ẹni bẹ́ẹ̀ jọ̀ọ́. Má force ara ẹ̀ mọ́yàn lọ́rùn, má force ọ̀rẹ́, má force ọ̀rẹ́ ṣe. Tó bá rí pé ó fẹ́ bá àwọn kan ṣe, wọn ò fẹ́ bẹ́ẹ̀ ṣe, padà lójú ọ̀nà ọbẹ̀. Ọlọ́run fẹ́ kó jìn sí kòtò ni. I'm telling you. Ò bá àti bímọ fọkùnrin, kó bímọ kan, kó bí méjì, tó bá padà rí pé ẹni yìí wrong person ló fẹ́, kò sí nǹkan tó fi ń ṣèyàn, di ẹrù ẹ kó kúrò ń bẹ̀ jọ̀ọ́. Ẹni tó bá kà lẹ́nu máa ro lè ní ayé kankan o, ẹsẹ̀ gbá kan, ẹ jẹ́ kan bẹ́ẹ̀ kà á, ìyẹn ò matter. Tó bá ti wà láyé, béèyàn ò bá ti kú, èèyàn á jẹran tó tẹ́rin. Ṣùgbọ́n tó bá wà nínú ìgbésí ayé tí o ò ráyé ẹ ṣe, tí o gangan ò ní life, tó ò rí ìgbésí ayé ṣe, ayé máa wọ̀ ẹ́ bá wọ́n á wọ̀ ẹ́ bíntín báyìí níbi ẹni pé ò já mọ́ nǹkan kan ni. O ò ní tó báyìí lójú àwọn èèyàn. But tí wọ́n gan bá ti fún rẹ ní àpọ́nlé, tó fún rẹ ní respect, tó fún rẹ ní regard, àsọkùnrin tó oníṣẹ́ gidi lọ́wọ́, ọkùnrin gbọ́dọ̀ ní iṣẹ́ gidi lọ́wọ́. Mo máa ń sọ, Àwọn ọkùnrin tó bá súnmọ́ èmi, mi máa sọ fún wọn, o ò lè súnmọ́ mi kó o yọ̀lẹ, o ò lè bẹ́ mi rìn kó torí èmi gan ò kì í ṣọ̀lẹ. O ò lè bá mi rìn kó o ṣọ̀lẹ, o ò lè súnmọ́ èmi kó o ṣọ̀lẹ. Ọkùnrin gbọ́dọ̀ ní iṣẹ́ gidi lọ́wọ́, ní iṣẹ́ gidi lọ́wọ́. Tó bá ní iṣẹ́ gidi lọ́wọ́, wàá lè ṣe baálé ilé, wàá lè ṣọkọ ìyàwó ẹ, wàá lè ṣe bàbá àwọn ọmọ ẹ. Tọkùnrin bá ti miss ẹ̀, tó bá ti miss ẹ̀, ẹ gbàgbé, ó ti bọ́ nìyẹn. That is why you see some men of nowadays tó ti bọ́ lọ́wọ́ wọn, tó ti bọ́, tó ti bọ́, tó ti pòórá mọ́ wọn lọ́wọ́. That is why you see them running after rich women, running after success, àwọn tọ́tọ́ obìnrin pé wọ́n ti sọ sí tọ́lọ́run ti gbàdúrà wọn. You see them running after them, after their money. Àwọn obìnrin, àwọn ọkùnrin olófo, you see them, wọ́n pọ̀ social media yìí. Tọkùnrin bá ti lè jókòó, tó bá ti rò pé kóun lọ gba tọwọ́ obìnrin lókù, kóun máa lóbìnrin kan, ó ti bọ́ lọ́wọ́ ọrú ọkùnrin bẹ́ẹ̀ náà. Bẹ́ẹ̀ ni, ó ti bọ́ pátá lọ́wọ́ ọrú ọkùnrin bẹ́ẹ̀. How can you, a man, ọkùnrin tó fi ń ṣàdúrà fọkùnrin tó ń bí njọ́ súná, tó ń pẹran súná rẹ̀, kó wá máa retí pé obìnrin ló gbúdọ̀ fowó sórí tébù fún ẹ? Lọ́ọ́ má jẹ́ ó bàjẹ́ fún yàn. Tó o dẹ̀ lápá, tó lápá, tó lẹ́sẹ̀, tẹ́sẹ̀ ò dùn ẹ́. How dare you? Ẹ wá máa láwọn obìnrin yẹn ń control yín, àwọn obìnrin yẹn ń ṣe gbá kan. Báwo lọkùnrin obìnrin ò ṣe ní control ẹ nígbà tọkùnrin bá jí láàárọ̀, tó lè sọ pé, "Ìyàwó mi, mo lọ bí iṣẹ́ o, kí ni ẹ fẹ́ ṣe gbà o? Ẹ fowó kún nǹkan tó wà lẹ́jọ́ wà lọ́wọ́ mi ni, ẹ fowó kún o." Ojúṣe ọkùnrin nìyẹn. Láyé àwọn bàbá wa lọ́jọ́ sí, àwọn bàbá wa, àwọn lọ́kọ, obìnrin kọ́ ló máa ń fẹ́ wọn gbà yẹn, àwọn lọ́kọ ìyàwó. No matter what, wọ́n á ṣiṣẹ́ tán, tún ṣe, wọ́n á tún ṣàgbẹ̀ mọ́, wọ́n á make. Bíbélì gan sọ ní pé ọkùnrin tí ò lè bọ́ ilé ẹ̀, tí kò lè pèsè fún ilé, ó ló sẹ́ ìgbàgbọ́. Ibi tá a ti rí definition tá a lọ́la yóò dé nìyẹn, òun ni kò yé mi. Àwọn tá a wà ní diaspora rèé, tá a wà ní diaspora, ẹ jẹ́ ká wà very very careful. Mi ò, Ọlọ́run ní ká má ràn ra wa lọ́wọ́, ṣùgbọ́n ìyàtọ̀ gbúdọ̀ wà níbẹ̀ wípé ọkùnrin rèé, obìnrin rèé, ìyàtọ̀ gbúdọ̀ wà níbẹ̀. Ọkùnrin gbúdọ̀, ọwọ́ ọkùnrin gbúdọ̀ wà lókè jọ̀wọ́ obìnrin lọ. Ọlọ́run ò ní kó rí bákan náà, tí pé ara ní gbogbo wa. You married your wife, you are the husband. And àmà ní ẹ ìlú òyìnbó la wà yìí, wọ́n ní èèyàn gbúdọ̀ máa ṣe, ẹ gbúdọ̀ máa jọra wa lọ́wọ́ ni. Kò gbúdọ̀ jẹ́ 50-50, kò gbúdọ̀ jẹ́ 50-50. Ẹ pé Nàìjíríà náà láyé ta wà báyìí sí, ẹni tó fẹ́ lé abítì mọ́ Nàìjíríà báyìí kò sí, kò sí. Ẹ wá rà àwọn ọkùnrin tó bá ti lọ fẹ́ àwọn mummy, ẹ pọ́n àwọn ìyàwó tán kó lọ lé obìnrin, pé ọ̀nà lọ ń ṣe ìyàwó lé obìnrin. Ẹ rí wọn, àwọn ẹ máa lẹ́yìn kan máa gbé báàgì tẹ̀lé ìyàwó wọn lẹ́yìn. Wọn lè lẹ́nu ọ̀rọ̀, wọn lè mọ̀rọ̀ sọ. Ìyàwó yẹn lá máa control wọn. Bí life ṣe rí nìyẹn. Gbogbo àtà tá a jáde, àmọ́ tá a wà lórí bí ọmọ wo ní ṣẹrú o. Tájọ́ tá lọ́mọkùnrin, ọmọ wo ní ṣẹrú lágbára lọ́wọ́ Ọlọ́run. Wọn tó dẹ̀ jọ kọ wa, Ọlọ́run á jẹ́ kán lè ṣèdá lọ́wọ́ gbogbo téèyàn fi máa ń ṣọkọ, Ọlọ́run á bá wa fi fún wọn lágbára lọ́wọ́ Ọlọ́run. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká mọ tá à ń ṣe. Yes o, let's keep tapping, let's keep tapping. Ẹ jọ̀ọ́, àwa ti ẹ a ti fẹ́, a ti ń lọ, a ti ń lọ, a ti ń lọ 10,000. Ẹ jẹ́ ká tap dáadáa, ẹ jọ̀ọ́, a ti fẹ́ wọ 10,000. Tó ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ká tó máa lọ sórí ètò wa, tá a bá ti wọ 10,000, ẹ̀hìn, a máa bẹ̀rẹ̀ show, a máa wá ṣe show, a máa wá sọ̀rọ̀. Ilé ìta sọ̀rọ̀ lé lóye náà, àwọn èèyàn máa sọ̀rọ̀ o. Màá gbé àwọn èèyàn wọlé táwọn èèyàn máa sọ̀rọ̀. Ilé ìta àwọn báyìí tá a sọ̀rọ̀ náà, màá lé káwọn èèyàn bá wa sọ̀rọ̀ sí i. Ṣùgbọ́n jẹ́ ká wà very very careful. Má jẹ́ kẹ́ni kan gba ayọ̀ ẹ lọ́wọ́ ló ní ìdùnnú ẹ̀ wọ́ ló láyọ̀ ẹ. Give it to yourself. Wọṣọ gidi sọ́nù ara ẹ, kó o jẹ́ ń jẹ gidi. Ẹ wá róbìnrin mi báyìí, ẹ̀rẹ́ lómi báyìí, á wá rí pàṣípàṣí, á wá rí jọ̀nàjọ̀nà, á máa bèèrè lẹ́pẹ́ ṣé ẹ sick ni, kí ló mú yín? All because ọkọ òun ò múnú wọn dùn, ẹnìkan ò múnú àwọn dùn. Kò dẹ̀ lè múnú tẹ́nì kò bá múnú ẹ̀dùn, dẹ̀ múnú ara títí ẹ̀ dùn. Ẹlòmíràn àwọn wà ní múra, á máa ṣe bí ẹni tíyà ti jẹ kiri. Kí ló dé? Kí ló dé? Bíyàn bá ṣe ènìyàn ṣe máa ń kó yàn, ṣe máa ń kó yàn ní dáadáa, káwọn èèyàn rí ẹ dáadáa. Ẹni tó fẹ́ fi ẹ́ pa yẹn gan, jẹ́ kó gan rí ẹ pé wọ́n gan ó dúró lórí ẹsẹ̀, jẹ́ kó rí ẹ pé wọ́n gan wà ń bẹ̀.
Obìnrin tó fẹ́ fi ẹ́ pa yẹn, ẹ mọ́yá àwọn ọkùnrin lóbìnrin tí lóbìnrin tí obìnrin tí obìnrin tí obìnrin ti rán sí, tó ti rán sí grave, èyí tí ò sí grave ti kú sáyé. Ẹ jọ, thank you, thank you, thank you. Ẹ ọkùnrin mi ò kí ń lè move on. Bá a ṣe ní weak side obìnrin láti weak side ọkùnrin náà. Ọkùnrin mi ò kí ń lè move on. Tóbìnrin bá ti fi wọ́n lẹ̀ báyìí, ayé wọn ti polúkú muṣu nìyẹn. Ẹ wá rí wọn, á máa ṣe bálabàlá kiri, bẹ́ẹ̀lì tí ẹ̀rọ kò ní mú fún wọn mọ́. Ìyàwó yẹn á máa ní à ṣé ẹni pípa tóun ti filẹ̀, ẹni pé ayé ẹ̀ ti bàjẹ́, ẹni á máa jèrè lára ẹ. You are a man, you are a man. Try to be a man of yourself. Obìnrin gan òṣọlẹ̀ mọ́sìn kí wàá tọkùnrin wá ń wò. Àìmọye business wo tó wà ń dé àsọ̀rọ̀ tó wà Naija. Try to be a man of yourself. Má jẹ́ kóbìnrin kan rubbish ẹ, má jẹ́ kó rán ẹ lọ sí grave. Tóbìnrin bá ti kọkùnrin mí lẹ, ayé àwa rí yàmá yàmá. Mo lọ party kan lọ́jọ́ kan tí mo pàdé ọkọ woman kan ní àṣebọ́kọ lágbájá nìyẹn. Tẹ́ bá rí bó ṣe rí, ṣèmù kéèyàn dọ̀tí, kẹ̀dẹ̀ tí wọ́n máa rí kẹ̀ tó máa feel dídọ̀tí yẹn nínú dressing. Party làwa o, kẹ́ ẹ máa feel dídọ̀tí yẹn nínú dressing ẹni yẹn, níbi tẹ́ni yẹn dọ̀tí dé. Mo rí kẹ̀dẹ̀ máa feel dídọ̀tí nínú dressing wọn, bó ṣe dress tó ní party. Mo wá wò pé ṣé yẹn lè máa ṣe báyìí náà, kóbìnrin máa fi lẹ̀, kóbìnrin máa fi sílẹ̀, kọkùnrin máa dùn rí. Obìnrin wo ni ò like ọkọ òun dùn rí? Ọkùnrin mi ò wà presentable, kò níṣẹ́ lọ́wọ́, o ò lówó lọ́wọ́, o ò tún wà presentable, wá lóbìnrin ò ní fi ẹ́ lẹ̀. O ò lówó lọ́wọ́, o ò tún níwà, olọ́kùnrin ò ní fi ẹ́ lẹ̀. Jọ sọ fún mi, ẹ jọ, torí Ọlọ́run, let's give ourselves a respect. Ẹnìkan kò lè fún ẹ, kọ́kọ́ fúnra ẹ náà. Give yourself your own respect. Pọ́nrẹ́ lé, ìyàwó lé ni mí. Kí lójúṣe ìyàwó lé? Make sure pé òun ṣojúṣe gẹ́gẹ́ bí ìyàwó lé. Tọkọ ẹ bá fẹ́ lọ rárá mú gan ta, á jókòó, á wò pé à, obìnrin wo ló wà níta tó lè ṣe nǹkan tí ìyàwó mi ṣe? Òun gán jókòó, àrò lẹ́ẹ̀mejì. Tó bá tún fẹ́ lọ bá ara jókòó ara ẹ̀ jẹ́jẹ́ pé kí ló ń sọnù tó ń wá káàkiri. Wọ́n ti gbé wa lọ sọ pé kìnìún yẹn a dẹ̀ ti fẹ́ wọ 10,000 already. Mo ti mọ̀ pé a máa ní issue pẹ̀lú wọn lórí TikTok yẹn. I don't know. Ṣé wa kò sí tó lè tó bá ti lè miss ẹ lẹ́ẹ̀kan, ìyẹn ti miss ẹ for life nìyẹn. That is why you see some marriages of nowadays, ẹ kàn máa rí wọ́n ta ni, ẹ máa rò pé bóyá ẹ̀yin ti TikTok, wọ́n ti fẹ́ gbé TikTok, wọ́n ti gbé lọ, a máa jáde padà. Kò sí nǹkan tá a fẹ́ ṣe sí, wọn a máa jáde padà ni. Ṣé ti ní báyẹn sì? Tó bá ti lè miss ẹ níbẹ̀rẹ̀, o ti miss ẹ for life nìyẹn. Àwọn míì kàn wọ́n kàn bára wọn ṣe, wọ́n kàn bára wọn, ẹ máa rò pé bóyá relationship wọn kò solid, kò sí nǹkan bẹ́ẹ̀, wọ́n kàn bára wọn ṣe ni. Ẹ máa torí wọn party, ẹ máa rò pé wọ́n jẹ wọ́n wà ókè kankan. Bẹ́ẹ̀ mo sọ fún yín, wọ́n wà ókè. Ṣùgbọ́n wọ tó bá ti mọ̀ pé o ò fẹ́ kẹ́nìkan kan ba yọ ẹ jẹ́, o ò fẹ́ kẹ́nìkan kan fa yọ ẹ dùn ẹ́, ìwọ ni kò dídì fún rẹ ní ìdùnnú àtayọ̀ yẹn. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Tẹ́nìyẹn kan bá ti rí i pé wọ́n gangan òun make ara ẹ happy, á mọ̀ pé òrí tóun rò. Ọlọ́run á mọ̀ pé òrí tóun rò. Tó ti yé wa? So èmi àti ẹ, àwa la ní joy wa. Má jẹ́ kẹ́nìkan gbà yọ, má jẹ́ kẹ́nìkan fi, má jẹ́ kó fi dùn ẹ́, má jẹ́ kó fi jẹ́ níyà. Lọ bí iṣẹ́ ẹ, make ara ẹ happy, jẹ nǹkan tó bá wù ẹ́, kò dẹ̀ níṣẹ́ lọ́wọ́. Tó bá ti níṣẹ́ lọ́wọ́, wà láì ìyà ò lè jẹ. Ẹni tí ò bá níṣẹ́, òun nìyà máa jẹ. Ẹni tí ò bá níṣẹ́ làwọn èèyàn máa fi ń ráre. Wá ní kíni ìyá ẹ máa jẹ́, torí pé wọ́n ti mọ̀ pé ìyà táwọn lè fi jẹ́ wà lọ́wọ́ ẹ̀. Bó tí ò bá ti síyà tó lè fi jẹ́, wọ́n á wò pé kíni, kí ló fẹ́, kíni, kí ló fẹ́ dà fóun tí ò rí tiẹ̀. Wàá rí pé àwọn gan mọ̀ pé kí ni kó máa ní, kó máa lé míì. Àwọn gan sit right, wọ́n á dúró. Bẹ́ẹ̀ náà ló wà nínú ọ̀rẹ́. Tọ́lẹ̀ kan bá ti mọ̀ pé òun lòun ní nǹkan kan tóun ṣe fún ẹ, kò sí nǹkan tóun ní ṣe. Kí ló ń ṣe kinní ìbáyìí? Ṣé báyìí tán rí i pé àwọn làwọn, òun lòun ṣe gbá, àwọn lòun ṣàwò fún ẹ, á wò pé kíni, ọpẹ́lọpẹ́ àwọn lára ẹ̀. Tí ò bá ráwọn kò lè líìfù, tí ò bá ráwọn kò lè ṣègbésí ayé. Ṣé yẹn báyìí? Wọ́n á máa sọ bọ̀wọ́ ló máa put wọn wrong pé tó bá rí wọn, wàá ṣègbésí ayé ẹ̀. Àwọn kọ́ lọ́lọ́run, àwọn kọ́ lọ́lọ́run tó dá ẹ. Tó ti ṣe báyìí, àwọn kọ́ lọ́lọ́run. Tó bá rí wọn, wàá ṣègbésí ayé ẹ. Má jẹ́ kẹ́nìkan máa rò pé ọwọ́ àwọn nìgbésí ayé ẹ wà, ọwọ́ àwọn, tó bá rà wọn ò lè ṣègbésí ayé. No. Má jẹ́ k'anybody máa rí ẹ bẹ́ẹ̀.
Ó mọ̀ tó ṣiṣẹ́ padà, àmọ́ wá ṣe nǹkan báyìí, àbí torí kò tiẹ̀ yé mi báyìí. Má jẹ́ kí anybody máa rí ẹ pé without àwọn kò lè dágbé sí ayé ẹ ṣe. Ọkùnrin mi àmọ́ halẹ̀ mọ́ mi ní pé báyìí kí ni tó ń bá fi ẹ́ lẹ̀, ìyá máa jẹ́, ìyá máa jẹ́ wò ó, ìyá máa jẹ́ tó ń bá fi ẹ́ lẹ̀. Bẹ́ẹ̀ mo sọ fún yín, ẹlòmíì máa halẹ̀. Ẹ jẹ́ ká àti fẹ́ wọ 10,000, ẹ ká wọ́n ti dẹ́ ti fi wálẹ̀ o. Èmi ò tún rírú eléyìí rí o. Ó lè ti fẹ́ gbé lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lẹ́sùn fi wálẹ̀. Ẹ jẹ́ ká ti fẹ́ wọ 10,000, ẹ jẹ́ ká power tap dáadáa, ẹ jọ̀ọ́. Kó lọ, kó lọ, àti wọ́n ẹ̀hẹ́n ya, ẹ jẹ́ kó lọ, kó lọ, kó lọ, kó lọ, fà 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 fà, ẹ ṣe. Obìnrin yẹn máa ní o, tó máa fi ẹlẹ́, àṣírí ẹ tú nìyẹn, ìyá máa jẹ́, ìyá máa jẹ́. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ṣé òun lọ́lọ́run ni? Tó bá jẹ́ pé ìwọ náà dáa fúnra rẹ̀ tó wà òkè, ọkùnrin kan kò lè halẹ̀ mọ́ ẹ, obìnrin kan kò lè halẹ̀ mọ́ ẹ. I'm telling you, kò sẹ́ni tó lè halẹ̀ mọ́ ẹ. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ gbà míì, àwa gan náà máa ti relent. Ẹlòmíì bá ti lọ́kọ báyìí, àwa ti relent, kò ní ṣiṣẹ́ mọ́, kò ní mójútó gbèsè ayé ẹ̀ mọ́, torí pé ọkọ tí ń fẹ́ lo kan lẹ́nu lé. Bẹ́ẹ̀ ni ọkùnrin á ti wá rí i pé bí ò bá sóhun kò lè jẹun, tí ò bá sóhun kò lè ra pátá, tí ò bá sóhun kò lè, ọkùnrin á máa àwa máa threaten life ẹ, máa fàyè ní ẹ lára. Ìjọ tó ọkùnrin yẹn bá ti wá nídìí àti bẹ́ẹ̀ sùn, àwa tún fẹ́ lójúmọ́ra láì ṣẹran. Á fà ẹ́ lójúmọ́ra tó bá ti fẹ́ bẹ́ẹ̀ sùn, tó bá ti bẹ́ẹ̀ sùn tó báyìí, á tó fi bí ọjọ́ 3 tó fi pa ẹ́. Kìnìún yẹn ṣẹlẹ̀ láyé ìgbà tá wà ní kékeré. Láyé ìgbà tá wà ní kékeré, àwọn kìnìún yẹn ṣẹlẹ̀ dáadáa nígbà tá wà ní kékeré. Ó ṣẹlẹ̀ dáadáa. Ẹ̀jọ̀, ṣó yẹ kí lóye tún máa ṣẹlẹ̀ mọ́ láyé tá a wà yìí? Kí yẹn máa la hypertension torí obìnrin, máa la hypertension torí ọkùnrin. Bẹ́ẹ̀ ni, my sister, ó ń ṣẹlẹ̀ láyé ìgbà yẹn sẹ́ẹ̀. Tọkùnrin bá ti mọ̀ pé òun lòun máa fún ẹ lówó oúnjẹ, ìwọ ò ní mísì mí. A sọ fún ẹ yá ní ìyá ẹ máa jẹ́, ṣé mi ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, èmi ló ń bú yẹn, ebi ẹ máa pa ẹ́. Ẹ̀yìn máa jí kọkùnrin máa sọ bẹ́ẹ̀ fún ìyàwó, ebi máa pa ẹ́, ìyá ẹ máa jẹ́. Tí ó sì believe pé ìgbésí ayé obìnrin yẹn ọwọ́ òun ló wà, láì ṣọlọ́run, láì kí n ṣọlọ́run. Kọkùnrin kan máa threaten ìyàwó bẹ́ẹ̀ pé ìyá ẹ máa jẹ́, ṣé òun ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ìyá ẹ máa jẹ́. Same thing obìnrin míì, níbi tó obìnrin míì ní confidence dé, a máa sọ fọ́kọ ẹ̀ ni pé kí ni tíyà ẹ̀ bá ti jẹ́ kó pè wọ́n lọ́ máa lè, torí pé ó ti mọ̀ pé, ó mọ̀ pé part of life ẹni yẹn ọwọ́ òun ló wà, ìgbésí ayé ẹ̀, ìdùnnú ẹ̀, ayọ̀ ẹ̀, ọwọ́ òun ló wà. Ló ṣe ó ní ìdánilójú, ló ṣe sọ fún pé ìyá ẹ̀ máa jẹ́sẹ́, ìyá ẹ̀ dẹ̀ máa jẹ́ ló sọ yẹn. So èmi àti ẹ, ṣé you will now wait until then kẹ́nìkan máa sọ fún ẹ pé ìyá ẹ̀ máa jẹ́? Ọkùnrin mi àmà sọ fún ìyàwó pé tó bá fòun lẹ̀ báyìí, ìyá ẹ̀ máa jẹ́. Ọkùnrin mi àmà sọ bẹ́ẹ̀ fún ìyàwó ẹ̀. Ẹ jẹ́ ká gbá àwọn èèyàn wọlé.